Ẹ wo, ẹ̀yin èèyàn mi ńlé, òní lágbára o. Ìjẹ̀bú àti Kúnlé Afod náà ti jáde o lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí náà ni ẹ on Tóyìn Abraham, Fúnkẹ́ Akíndélé àti Ìyábọ̀ Òjó. In fact, wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ pẹ̀rẹ̀pẹ̀. Mo ní láti rẹ́rìn because ẹ̀yin gan bá gbọ́rọ̀ tán sọ gan, ẹ̀yin gan máa later rẹ́rìn, ẹ get? But nǹkan tèmi ká tó gbọ́ fọ́nrán wọn, ọ̀rọ̀ tí wọ́n sọ, what I'm still standing on is that, see, whatever it is happening between them, èmi sì mọ̀ pé nǹkan tó lè parí ni. Though tẹ́lẹ̀tẹ́lẹ̀, believe àwọn èèyàn, believe me náà ni wípé bóyá wọ́n ń lò as this social media gigs just to promote promotional kìíní. But then bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ pẹ̀lú reply tí Àǹtí Tóyìn fún wọn gbá ní orí ayélujára wò, ah, àti rí pé ó dà pé ó fẹ́ máa lọ sí another end o. But then mi ò rò pé ó need kẹ́ ẹ máa bára yín jà, nítorí ṣe rí ọ̀rọ̀ tí mo ṣe fẹ́ gbé fún wa yìí gan, àwọn diggers nation, wọ́n ti lọ dig àwọn nǹkan kan jáde tó yẹ pé a máa jọ kà níbí báyìí. Ẹ̀ tí Ìyábọ̀ Òjó tí wọ́n ti sọ tipẹ́tipẹ́, wọ́n lọ dig ọ̀rọ̀, wọ́n lọ wú ọ̀rọ̀ yẹn wá. Ṣe ẹ má lọ bí kankan, má sáré lọ sí anywhere. So ó máa wà interesting. But then ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí báyìí, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí nǹkan tí Ìjẹ̀bú sọ.
Wọ́n máa ń sọ̀rọ̀ ní aago 3 ní fún oṣù 3. Mo dẹ̀ pé wọ́n, mo ní the issue on ground right now lórí Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu Abraham. Wọ́n dẹ̀ sọ fún mi pé Ìjẹ̀bú, tá a bá ní ká wo years tó ti wà nínú industry, stage wo ló lè ṣe? Mo ní mo lè ṣe 30 years on stage. Wọ́n ní you are right. Nígbà tó ń kọ́ gbọ́ ẹ̀, wọ́n ní Ìjẹ̀bú ó ti pẹ́ mọ́ṣálá rẹ̀ mọ́.
Ta ló ṣe 56 àbí 50 something years on stage? Ṣé Babalálùdé kọ́ náà ṣe? Babalálùdé náà ṣe. That should be yesterday, right? Congratulations to Babalálùdé anyways.
Wọ́n ti pẹ́ lọ pé wọ́n tó bá wọn sọ níbi tó ti máa gbọ́. That just it. Àkọ́t mo receive tán nìyẹn. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́ nínú gbogbo ọ̀rọ̀ tó ti lọ. Fúnkẹ́, Ìyá Àbèjì, Tóyìn Aimakhu, mọ́mì rè méjèèjì, mo fún yín 10 minutes tí fídíò ìgbà ti drop, mo fẹ́ kẹ́ pè mí.
Ṣé ń gbọ́? Ẹni pé
Mi ò fẹ́ gbọ́ kankan mọ́, fẹ́ parí ẹ̀. Masala gbogbo rẹ̀ mọ́ ni o, gbogbo rẹ̀ mọ́, South East, gbogbo rẹ̀ mọ́, masala gbogbo rẹ̀ mọ́, fẹ́ parí ẹ̀. Ẹ̀yin tẹ́ wà TikTok, ẹ̀yin ọjọ́ ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ pa gbogbo live video yín.
O ṣe.
Ẹ̀yin tẹ́ wà ní Instagram, masala rẹ̀ mọ́ ti settle ẹ̀. Àbú ibẹ̀ ti pè mí oníjẹ̀bù.
Machala rẹ̀ mọ́.
Mo ti gbọ́, mo ti yanjú ẹ̀ nìyẹn.
O ṣe.
Mo fẹ́ gbọ́ kankan mọ́ láàárín ẹ̀yin méjèèjì. Please share and watch out for the return of Aristotle.
O ṣe, that is the main thing, that is the main thing. Watch out for the return of Arinzo. Watch out. Tó bá yẹ pé wọn ò fẹ́ fẹ́ lè gan ṣe promotion gan sef gan, ẹja turn gbogbo ẹ̀ di promotion. Watch out for the film, The Return of Arinzo. Ó máa gbogbo ẹ̀yin dá mo rí táwọn kan sọ wípé ìjà náà fẹ́ sọ́ di ìjà yẹn real kíní kan. Tó bá jẹ́ pé ó ṣe real lọ́wọ́ tá a wà yìí, ó máa jẹ́ kọjá yẹn ta, ó máa yẹ kí movie yẹn jáde dáadáa, káwọn èèyàn máa rí wò. Èwo ni ẹja gbọ́rọ̀ Kúnlé Afod.
Bá wa ga ọ, bí èèyàn bá ti jí láàárọ̀ báyìí, oríṣiríṣi ìròyìn ló máa máa fly káàkiri. Èyí tó tiẹ̀ tún wá ṣẹlẹ̀ yìí tiẹ̀ tún wá pọ̀, pàápàá jùlọ from our industry, from the movie industry. So many negative forces everywhere. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ ìjà lọ́tún, ìjà lósì, ṣẹ́ńkìn lọ́tún, ṣẹ́ńkìn lósì. I don't know. And the genesis of this thing, àṣebí ń tó ṣẹlẹ̀ lọ́jọ́, ẹ gbà mí.
Àbí?
Okay, let me explain.
Before kẹ́ tó explain, ìjà lọ́tún, ìjà lósì lèmi fẹ́ sọ o. Ṣebí recently òun ni ọ̀rọ̀ Àǹtí Bíọ́lá Adébáyọ̀ tó tí ẹ̀ṣẹ̀ kájú lẹ́tàn nísìn àti Bàbá Ìjẹ̀ṣà, Ìyábọ̀ Òjó náà jáde, Princess náà jáde lẹ́yìn ìgbà tí gbogbo ẹ ti settle, táǹtí Bíọ́lá ti sọ pé ẹ má bínú o. Wọ́n tún jáde, wọ́n tún fẹ́ máa fèpèlé. Kí ló dé? Ẹ jogun omi, ẹ jẹ́ kó gun omi. No matter what is between all of you, just calm down. Eh? Ah, the funniest ni pé àwọn èèyàn ń wò yín bíi àríkọ́ṣe. Ok, so kí lẹ fẹ́ jẹ́ ká, kí lẹ ń try láti pass Fáwọn èèyàn, ẹja da gbogbo ẹ̀rú, ẹja ṣe kínní kan. Ó lé ni mo fi máa ń wo àwọn tó máa ń fi àwọn celebrities tó máa ń ṣe jàgídíjàgan. Mi ò fẹ́ mention orúkọ, but ó yẹ kẹ́ ẹ ti mọ àwọn celebrities tó máa ń ṣe jàgídíjàgan. Mo tó máa ń fi wọ́n á wò wọ́n as àríkọ́ṣe. Mo máa ń wò pé, ah, Olúwa o, ẹ̀yin ò mọ̀ pé ẹ ti ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ ní kọ̀kúkọ̀, because nígbà tẹ́ bá ń jó, tẹ́ ń kọrin, tẹ́ ń jó, tẹ́ ń ṣe kinní kan, àwọn ọmọ kékeré yẹn náà wọ́n máa lẹ́ ń try láti lead astray now. But it is well. Ẹ jẹ́ kó gún omi. That's it. Let's continue.
Okay, let me explain the genesis of all this wahala and gbọ́ from our industry.
All right.
It's because àwọn èèyàn ò lọ wo Trampled Upon ní orí Kúnlé Afod TV. Ẹ lọ wo Trampled Upon lórí Kúnlé Afod TV. Tẹ́ ẹ bá wo gbogbo gbàgbó tẹ́ ń gbọ́ lọ́tún lọ́sí, ẹ máa máa gbọ́ ó pọ̀ nínú Trampled Upon ju ntẹ́ ẹ lérò lọ. Just rush to YouTube, watch Kúnlé Afod TV and see what happened in Trampled Upon.
God bless you, sir.
Kí ló lè tó yẹn? Kí wọ́n là ń gbé tà ń gbé? Ẹ lọ wo Trampled Upon jàre. Àní ìdìbò báyìí lọ.
God bless you. Bàbá yà ètè yìí ló láti fi promote fíìmù wọn straight up. I love those people. All right, no, sorry. Let's go straight to the digging. Digging. Wọ́n gbé jáde ní gbàgà. Ah! Ó lágbára. Àwọn diggers. Máa fi sí orí pé orí screen. Throwback to when Iyabo Ojo called out Funke Akindele for paying a blogger to destroy Toyin Abraham cinema movie. Na social media you go dey from better kìíní kan. Ẹ jọ jẹ́ n sáré kà. Ẹ máa gbọ́ nǹkan tí Iyabo Ojo sọ. Though page yìí, I don't think it's actually for Iyabo Ojo. Iyabo Ojo fẹ́ but oh, sorry o, títí wọ́n ní o Instagram, sorry, ẹ má bínú. Now, how much did Funke pay you to write this rubbish the day she began to find ways not to talk bad about her fellow colleagues or try to discredit their hard work? Kìíní kan brrr. Should I read it? I don't need to read it. Ẹ ti ń kà múnà báyẹn, èèyàn mi lé, ẹ máa kà fúnra yín báyẹn. So mo yẹ sọ, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé sometimes, in fact most times, social media ò kí gbàgbé, and that is why someone have to be very careful no matter what. Tẹ́ bá ń tó tantrum, tẹ́ ń bínú, tẹ́ ń ṣe nǹkan kan, ah, ẹ jẹ́ farabalẹ̀, because tẹ́ bá lọ ṣe jù, social media ò ní gbàgbé. Níjọ́ tí nǹkan míì bá ṣẹlẹ̀ tó bá yẹ pé ó ṣe é lò as reference, wọ́n máa lò against yín. So that is just it. But then, ẹ wo níbi tá a wà yìí, oníkálukú òní, I mean, káwọn kí gbogbo wọn kan lọ farabalẹ̀. Ṣe rí African Requiem àbí kí ló kọ ẹ? Ẹgbọ́n kan tó sọ, ó ní, "This is crazy. They should both avoid Iyabo. And why is Funke doing bestie with someone who accused her unprovoked like this? Except she did that shit. I understand forgiving Iyabo, but not as." Ẹ wo, ẹ já fi gbogbo eléyẹn sílẹ̀. Ayé ìdáríjìn wà. Téèyàn bá máa dáríjì èèyàn, tí èèyàn máa move on. That's why we make it. Èèyàn máa ṣe èèyàn normally náà, èèyàn dẹ̀ máa dáríjì ara èèyàn, èèyàn dẹ̀ máa move on. That's life. So èwo ni pé kínní? There is nothing like enemy. Ẹ fi opportunity, ẹ fi ta ọjà. The Return of Arinzo. Ẹ jọ, ó bá ti jáde ní ìjọ́ wo ló fẹ́ jáde yẹn gan-an? Ṣé mi ì ṣe ìràn mi ìmọ̀ gan? April 3 àbí nǹkan kan. Ẹ já lọ wò. Ire lámàrí àní ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.